Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́kọ́ jáyé, ọkàn ò ní balẹ̀, mi ò ní balẹ̀. Àwa wò wípé torí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ti handle case pé ká máa wò, ká máa sẹ́ńtì mẹ́kẹ́mẹ́kẹ́, ká máa join live video, ò ní ṣoríire. Ó lè wù mí, olórí burúkú. Àṣàwọn olórí burúkú tó wọ́n sì fún àṣẹrú owó ni wọn, àṣàláyé bàjẹ́ ni wọn, àṣẹṣe ló ń pín owó fún wọn. Àwa ti mọ̀ pálá tẹnujẹ ni wọn, iṣẹ́ ọwọ́ wọn ò tó wọn jẹ́. Yà wù mí, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Yà wù mí, yóò fò tó bímọ olè, yóò lè tó bímọ olè. Òwú tí ìyá bá gbọ̀n lọ mọ́ ohun olórí burúkú. Ìwọ́n protect ọmọ ẹ̀bọ̀ tẹ cut bàbá, ẹ cut bàbá Mohbad off nínú ayé ọmọ ẹ̀, jẹ́ kó ráyè tọ́jú ọmọ ẹ̀, ò ní ṣoríire. Wúmi, aṣọ lórí burúkú ni ẹ. Àwa mọ̀ papọ̀ kọjá ayé ni ẹ, ọlọ́mú lọ́rùn, ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀. Bọ́ọ̀bì èpèlè mi máa fi pa ẹ́. Wọ́n ní pé kí n má ṣe pè fún ẹ mọ́, pépè mi ti pọ̀ jù. Ẹni tó bá wúwo èpèlè pé màmá yẹn afẹ́ mú ọkọ̀ afẹ́ sọ mọ́ta ẹni ká má jùkò mọ́tò lè bàrà lè sára lè gan èèyàn burúkú lára lè ní. Wúmi, ọkàn ò ní balẹ̀, ò ní ṣoríire. Ìjẹ́ ti gbọ́n tó ń lọ olórí aṣọ lórí burúkú. Àwọn tó ń hó sí àṣà ti gba 10,000, ti gba 5,000. Àwọn ọ̀lẹ́ àtòkò jẹ́ bíi ti wù mí, àwọn olóbó pàǹpọ̀, olóbó sùlẹ̀lẹ̀, àwọn olórí burúkú. Àwa ń ṣiṣẹ́ ní atẹ́pámọ́ṣẹ́ ni, òkú ọ̀run làwa ń jà fún, àwọn òjàfẹ́ni tó wà nílé ayé. Olórí burúkú, protect tí ìyá tiẹ̀ ń protect ẹ, protect tó ń protect Liam. Bàbá Mohbad fẹ́ protect ọmọ ẹ̀, ó cut bàbá yẹn off nínú ayé ọmọ ẹ̀, ò jẹ́ kó protect ọmọ ẹ̀. Ìyá tiẹ̀ fẹ́ jèrè tiẹ̀ bọ́ ẹ̀ jẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad ẹ̀ jẹ́ kó jèrè ọmọ tiẹ̀. Wò wá ní pé ìyá tiẹ̀ fẹ́ jèrè ẹ̀, kó lè possible. Olórí burúkú, ṣe ti gbọ́n tó ń lọ? Àwa mọ̀ pé òun wẹ́ni tó fẹ́ rún òkú Mohbad rùn mọ́ lọ́rùn ni, torí gbogbo wa mọ̀, ojú sùnùkù la fi ń wò. Prime Boy kọ́ ló bully Mohbad nígbà tó wà láyé. Prime Boy kọ́ ló bully ẹ̀, ló ń nà nígbà tó wà láyé. Nígbà tí Mohbad máa tún kú, Prime Boy ò sí níbẹ̀. Báwo ni Prime Boy ṣe máa bá celebrity jà ní àárín ọ̀pọ̀ èrò tí ò dẹ̀ ní sí fídíò, tí ò ní sí evidence? Olórí burúkú ara ẹ̀ wù mí, ó mú fóònù dání, ò fídíò bíi tí Prime Boy tó ti gún Mohbad, àbí bí tó ti fi ọ̀bẹ mákẹ́jẹ̀ tẹ́ bẹ́ẹ̀ ṣe pè ní ìyẹn wà tó lórí burúkú Gistlover, ọ̀bẹ mákẹ́jẹ̀, ó fídíò rẹ̀ àti evidence. Olórí burúkú, báwo ni odidi celebrity èèyàn tó ń bully, tó ń lépa ẹ̀mí ẹ̀, tó máa ní òun ra CCTV camera, òun fi decorate sínú ilé tí ò ní ṣiṣẹ́, ò ní ṣoríire? CCTV camera wa mọ̀ pé yìí lẹ bàjẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ ló fún ẹ láyà, àwọn náà fún ẹ ní power yẹn. Àwa dẹ̀ mọ̀ pé wọ́n kọ́ ló ń manipulate ọ̀rọ̀ yìí. A mọ̀ pé àwọn kan wà tó jẹ́ bàbá àṣàlẹ̀ tó sọ pé máa lọ kò sẹ́yìn, ṣùgbọ́n Mohbad tó jókòó ọ̀run máa jà. Àwa mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan ló máa fún wa ní justice. Ọlọ́run ọba àti ṣẹ̀dá Mohbad àti spirit Mohbad, bó ṣe ń tiẹ̀ jáde tó ń jábọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá Mohbad òun ló máa jẹ́ ká rí justice for Mohbad. Olórí burúkú, tó o bá jẹ́yàwó gidi ni, kí ló máa bà ẹ́ lẹ́rù láti ṣe DNA test? Tó o bá ní nǹkan dúdú ní cupboard, kí ló dé? Àwa mọ̀ pé òun dọwọ́ rí èèyàn báyìí ní. Olórí burúkú, ọmọ olè fọ̀. Wùmí, ìyá Wùmí ò ní ṣoríire. Yóò fò tó bímọ òfò, ìyá òfò tó bímọ olè, ìyá olè tó bímọ olè, ìyá tí ò tọ́ ọmọ tó fẹ́ jèrè ọmọ. Olórí burúkú, ìwọ fẹ́ jèrè Wùmí, ẹ jẹ́ bàbá Mohbad ò jèrè bàbá, ẹ jẹ́ bàbá Mohbad ò jèrè Mohbad. Olórí burúkú, yóò fò tó jẹ́ kó yọ ọmọ pé èèyàn máa ń ṣiṣẹ́ ni, àtẹ́lẹwọ́ ẹni báyìí kò kí ń tan ni jẹ. Olórí burúkú, ìwọ wá bọ́ọ̀tà. Prime Boy sọ̀rọ̀ nígbà tọ́mọ yẹn ti wò pé, ah, tí n bá dákẹ́, tèmi màmá bá mi dákẹ́, ọlọ́mọ mà jẹ́ ń lọ síbi tí ibi tí ìyá àti bàbá ò fẹ́ rán mi lọ. Ọmọlọ́mọ wá bọ́ọ̀tà. Ha, ó dùn mí pé mi ní fóònù méjì kí mo mọ̀ pé gbogbo yín lẹ ti gbọ́ voice note yẹn. Àti yáà ní máa sọ̀rọ̀ nípa voice note wù mí mọ́, wọ́n fẹ́ máa fi máa darí wa lọ síbi tá a fẹ́ lọ ni. Ṣùgbọ́n lórí eléyìí, point ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Olórí burúkú, ó wá bọ́ọ̀tà, ó bọ́ọ̀ta, ó yẹn ẹ má fún bọ́ọ̀bọ́ yẹn, má jẹ́ kó wá relevant, ẹ má play lórí platform yín mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó lè favour ọkọ mi lọ́la. Mi nígbà kó fẹ́ kí Mohbad kò rí justice, ó ní ṣoríire. Wù mí, bó o fẹ́ bó o kọ̀, a máa rí justice sẹ̀. Àní ẹni tó pa gúnugún òkè nkago, ẹni tó pa kàlàmàgò kò kí ń kóso, ẹni tó bá pa lékèlékè, irú wọn báyìí wọ́n máa ń kúkú oró ni. Wùmí.
Bó o fẹ́ bó o kọ̀, a máa rí justice. Ṣé orí Liam tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, orí adé òkè ń sùn ta gbé ọmọ lọ fún bàbá ẹ̀. Wùmí olórí burúkú, ìwọ yìí kan náà ló sọnù voice note pé kú tó yẹ kó pa Liam, wo ló pa Mohbad? Àwọn wo ló fẹ́ pa Liam tó fi pa Mohbad? Àwọn wo ni Liam bá da business papọ̀ mọ̀ pé láti gbà yẹn mi ṣe fídíò, mi ṣe kankan, even live video. Àwọn olórí burúkú tó kójọ sórí platform tó ń sọ 2 2K, 5 5K, àwọn elébi nà kò tí ẹ̀ lè dùn mí fún wọn náà. Tí Nàìjíríà dáná, wọn ò ní choice, wọ́n gbọ́dọ̀ gba ₦5,000 yẹn. At least tó bá kó 5,000 tó dọjà, wọ́n á sì ra rice àtẹ̀wà díẹ̀ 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 táwọn ọmọ wọn máa jẹ. Àwọn olórí burúkú, àwọn yóò ó ní ìyá olórí burúkú kan náà torí pọ́ọ̀kù pọ́ọ̀kù fracas náà ṣe lórí Facebook lọ́jọ́ kìíní àná, fídíò ọmọ wọn leak sórí social media. Èmi kìíní burúkú yìí bọ́ tàmú ní àkílẹ̀ táwọn èèyàn ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin olórí burúkú gbẹ́ pé olórí burúkú yá ẹ̀ náà kò rọ́mọ tiẹ̀ náà tọ̀, ọmọ tiẹ̀ náà pé káàkiri gbogbo Lẹ́kì ni. Olórí burúkú ni wọ́n, ìhòòhò lọ́mọ tiẹ̀ náà rìn ká. Olórí burúkú ìyá yẹn náà ó nírú Wùmí lọ́wọ́, nírú ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́, ọmọ tiẹ̀ náà lè pọkọjá yé. Olórí burúkú, ẹ wá mú Liam, ẹ wá ń post, ẹ ń post. Olórí burúkú, oní òbọ́kọ jẹ̀yà for 10 years ní tó wà ní age of 40 years. Àbúrò ya Mohbad sọ̀rọ̀, àwọn olórí burúkú tó ń fún ní 5K, wọ́n bọ́ táwọn bẹ̀rẹ̀ sí ní bolórí, wọ́n gbé woman yẹn ṣépè, wọ́n ní yóò lọ sọ ibi tó ti rẹ́jẹ̀. Àwọn olórí burúkú, ṣe jẹ́ family Wùmí ni? Ṣe jẹ́ family Mohbad ni? Ṣebí at least àbúrò ya Mohbad sì bá Mohbad tán, ó tan mọ́ Mohbad, ó ní right láti sọ̀rọ̀. Ẹ̀yin gangan lolórí burúkú tẹ́ ní right láti sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú, gbogbo bí tí bàbá Mohbad, gbogbo bí tí màá yẹn bá lọ báyìí pé òun wá justice, àwọn olórí burúkú tó wà lórí TikTok tó ń ṣe justice for Wùmí, wọ́n á lọ máa pè káàkiri. Ẹ̀ ní sóríire, ọkàn yóò ní balẹ̀. Ìwọ́n sọ pọ́rọ̀ tí Prime Boy ń sọ pé tó bá mọ̀ pé yes, CCTV camera wà nínú ilé, kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá tó ti gbàbẹ̀ tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá tó ti jẹ dòdò tó ní wọn ò lè sòdodo mọ́, àwọn ọlọ́pàá tẹ́pẹ́ àwọn gan nínú ikú Mohbad, wọ́n náwó nínú ikú Mohbad. Tíjọba bá fẹ́ ṣe dáa ni àwọn ọlọ́pàá tí Mohbad gbé petition lọ fún, ó yẹ kó kó gbogbo wọn ni, nítorí tó yẹ pé wọ́n ṣiṣẹ́ lórí petition yẹn ni. Ó possible kó lórí burúkú ara ẹ̀ gan kó má rọ operation yẹn, kó má rí carry away. Nígbà tó ní ká máa drag Naira Marley àti Sam Larry jọ́ torí ọlọ́ṣẹ́, Sam Larry àti Naira Marley, ṣé wọ́n wà nínú ilé ni? Tó bá máa charge àwọn Naira Marley àti Sam Larry, bully náà máa charge wọn fún, kò kí ń ṣe debt. Ṣó ń gbọ́, Wùmí? Tó bá máa charge àwọn Naira Marley àti Sam Larry, evidence ẹ pé yes, àwọn Sam Larry àti Naira Marley, àwọn náà pa Mohbad, bring them, bring evidence yẹn fún wa. Jẹ́ ká rí evidence tó bá ní lọ́wọ́ pé yes, àwọn people yìí, àwọn náà shoot ọkọ ẹ̀ Mohbad òkú sórí stage. Mohbad ò wọ́n pa mọ́nú mọ́tò, wọn wà fìbọn fọ́ lórí mọ́nú ilé. Olórí burúkú, nígbà tó ní ọkọ̀ ń bleed láti show wá ètò yẹn pé èèyàn ń bleed láti show, ṣe hospital ló yẹ kẹ́ gbé lọ direct? Kí ló yẹ kẹ́ gbé lọ sílé? Olórí burúkú, ẹ wá mọ́mọ́ lọ́mọ, ẹ ń bá mu ẹ̀ ní local way, ẹ ń bá mu ẹ̀ kí bàbá àtìyà tó dé. Ó ní sóríire, Wùmí, ọkọ̀ ò ní balẹ̀. Sórí Liam tó wà lọ́wọ́ yẹn, tó yẹ pé lóòótọ́ Liam náà fi ṣekú pa Mohbad, ìwọ gan wo máa wẹ̀yìn má. Èmi ò ní fẹnu tán ṣépè fọmọ owó ẹ̀ yẹn tó rà bí amọ ni mí. Máa wọ ẹ̀yìn, Wùmí, máa wọ ẹ̀yìn. Olórí burúkú, ìwọ sọ pé kó má dà á Prime Boy no, ebi ń pa Prime Boy. Ìwọ gangan lébi na, ìwọ lélẹ́bi, ìwọ látara ká, ìwọ nìyẹ́ ò da, bàbá ò da, ìrìn ò da, ẹ̀gbẹ́ ò da, àwọn family ò da, ẹ̀ náwó lọ́wọ́, ebi ń pa yín, ebi nà ní ẹ̀. Mohbad rò pé òun lè sọ ẹ́ déèyàn ni. Mohbad rò pé òun lè change ayé ẹ̀ ni. Ó ń fi rírí ṣaláìrí, ó ń fi gbígbọ́ ṣaláìgbọ́, ó wá ń fi gbogbo ohun tó rí nínú gbèsè ayé ẹ̀, Wùmí, ó fi ń kọrin síta ní tó yẹ kó sọ síta kọ́ máa ráyé kọ́ bá sọ. Gbogbo ẹ̀yin ọkùnrin lè náà máa jẹ́ àríkọ́gbọ́n fún yín pé kò kí ń ṣe gbogbo tẹ́ ẹ bá ní pẹ̀lú ìyàwó yín lẹ máa yẹn fẹ́ máa pa mọ́ra. Tẹ́ ẹ bá ń pa mọ́ra, ó máa rán yín lọ sọ́run àrèmábọ̀ ni. Olórí burúkú, ó wá manipulate àwọn èèyàn, ó manipulate àwọn èèyàn. Tá bá fẹ́ charge àwọn Naira Marley àti Sam Larry, tá bá fẹ́ drag Naira Marley àti Sam Larry, bully la máa drag wọn fún. No evidence páwọn náà pa Mohbad, no evidence pé Naira Marley àti Sam Larry àti Prime Boy ló pa Mohbad àti nurse, because kí nọ́ọ̀sì tó dé, ìwọ gogo lórí burúkú ara àtẹ̀gbọ́n rẹ olórí burúkú onípọ̀mọ́ sọnù lamẹ́ríkà, ó ti kọ́ drip, ó ti fún Mohbad lábẹ́rẹ́. Kí nọ́ọ̀sì tó dé kó náà tó wá fún lábẹ́rẹ́ títí ẹ̀, ìwọ ló tún kọ́ abẹ́rẹ́ tí nọ́ọ̀sì rà, ìwọ ló kọ́ fún. Olórí burúkú, ó wá níṣẹ́ Liam òun ló gún Mohbad lábẹ́rẹ́ ni. Oníkú tó yẹ kó pa Liam, òun ló pa Mohbad. Ó mọye point tó ti sọ títa ni. Olórí burúkú, ìwọ lè máa protect Liam. Lọ́jọ́ kìíní àná kò lóra ikọ̀ tẹ́ ẹ lọ, níṣẹ́ ló mú aṣọ funfun tó fi ń protect ọmọ yẹn, ó mú aṣọ funfun tó lọ jù sínú pósí. Ó ní soríire, wò mí, wò mí, ó lè apọkọjáyé, ọkẹ́ ò ní balẹ̀, ọkẹ́ ò ní balẹ̀. Ìyá Ìbàdàn ti dé fún ẹ sórí láti bí ọjọ́ mélòó. TikTok wàhálà ò ní kí n ṣe fídíò, òun ló fà. Ṣùgbọ́n lélẹ̀ yìí, sórí TikTok eléyìí ò bá tó dáa tó ṣe mí. Olórí burúkú, Olórí burúkú wá káwọn wèrè jọ, àwọn ebi nà, àwọn aláyé bàjẹ́, àwọn tí wọn ò lè ṣiṣẹ́ tẹ́bi ti báyé wọn jẹ́. Wá pípẹ́ tẹ́tẹ́ kó lè jọ mí lójú abálájọ. Wọn máa follow mi ní every platform tí n bá ti lọ báyìí. Tí bá ti rí mi pé mo ti wà ní live video, àwọn èèyàn báyìí bóyá mò ń sọ̀rọ̀, wọ́n máa rọ́ wá síbẹ̀ ní. Àwọn olórí burúkú tí wọ́n níṣẹ́, àwọn aláyé bàjẹ́ ń gbà pé gbogbo ẹ̀yin ọkọ tẹ́ ẹ jẹ́ ọkọ àwọn obìnrin tó wà lórí TikTok tó ń ṣe justice fún Wùmí, èyí tó bá jẹ́ ọkọ nínú wọn tẹ́ ẹ mọ̀ pé ìyàwó yín wà nínú wọn, ẹ jẹ́ wò wọ́n dáadáa. Ẹ jẹ́ tètè má àwọn ọmọ tó bá bí fún yín kẹ́ ẹ kó wọn.